Àti alifáàlì Ọlọ́run fi mọ̀ wọ́n káwí láì jáwé jágbó tá à ń pè ní gèdè, tá à ń pè láyàjọ́, tá à ń pè lọ́fọ̀ tí ó sì dáhùn. Ọwọ́ akun tó bá fi ṣe é ó di méjì. Àwọn àlìjànú agbára ni wọ́n, ó di mẹ́ta. Àwọn oṣó, àwọn àjẹ́ agbára ni wọ́n tó tọ̀dọ̀ Ọlọ́run ọba wá. Ẹni bá ní òsì wèrè ní parọ́ ni. Ká gbà pé wọ́n ń bẹ ká kọ́lọ́ jù wọn lọ òun lọ̀rọ̀. Àwọn ẹgbẹ́
Àbá àwọn adájúmọ̀dé oníkéwú ńlá àbí kéwú ńlá, àwọn èèyàn pàkíyèsí nǹkan, àwọn kan wí nǹkan o, wọ́n á farabalẹ̀ gbọ́ dáadáa. Wọ́n á jòkó àbá, wọ́n á rí pé ẹni tí ń ṣe báṣu lè yìí ní ó ń gbá ìsáàsì gán. Torí aṣọ Ádámù fi kọ́ wa pé wọn náà bá fẹ́ ṣe bil ulumi wan nizami wal amali. Allimu an-nasa uluman laysa yadriha rijal. Allimuhum annakum fil ilmi aqtabul jibal. Ìṣe torí owó tá a bá mú wa o. Ṣùgbọ́n bá tí ẹ máa ń farabalẹ̀ wo nǹkan. Ibi tí mo gbé lọ làfà gbọ́. Mo ti ránṣẹ́ mẹ́ta mo ní káfá káríra. Ẹ̀ka kan táwa ń pàkíyèsí sí Ọlọ́run dákun mọ́sàbà fún ọ láti yọrí ṣe jù báyìí lọ. Òun ní pé al-manhaju as-safi lillahi wa rasulihi wọn náà ni wahdaniyatullah. Al-manhaju as-safi, ọ̀nà tó kílẹ̀ àtó kílẹ̀ fọlọ́wọ́ àtànẹ́bí náà ni pé kásámàkó náà ní í ṣe gbogbo ẹ̀. Ọlọ́run ní àwọn malakut, ó sì ní àwọn jabarut, ó ní àgbáyé náà súùtì, ẹranko àti ìyàtàwà gbẹrẹ fún. Ó wá ní àgbáyé jabarut, àwọn tó jẹ́ alágbára yìí àjànú. Ó wá kú malakut, àwọn alágbára tí ì ṣe èèyàn tí wọ́n ń lo ayé àti ọ̀run papọ̀. Ibẹ̀ la fà ń tọwọ́ bọ̀, ibi tá a fà ń tọwọ́ bọ̀ nù. Ẹni tí ó sì tọwọ́ bẹ̀bẹ̀ wọn yóò lẹ́sẹ̀ lẹ̀ dáadáa. Torí tí a bá dé agbègbè bẹ̀ làráfì níbẹ̀ o. Ǹjẹ́ ń pè ní làráfì ní kẹkẹrẹ ń fi ní Yorùbá ń pè kẹkẹrẹ ń fi. Àlàfo ayé àti ọ̀run.
Àlàfo ayé àti ọ̀run. Ni wọ́n pè làráfì.
Àwọn àfọ oníbàṣù.
Àwọn àfọ oníbàṣù.
Wọ́n bá rìn lọ nínú ẹ̀mí.
Wọ́n bá rìn nínú ẹ̀mí.
Wọ́n bá rìn lọ nínú ẹ̀mí.
Wọ́n bá rìn nínú ẹ̀mí.
Wọ́n bá rìn lọ nínú ẹ̀mí.
Wọ́n bá rìn lọ nínú ẹ̀mí.
Wọ́n débi kan tẹ́ ń pè ní àràf.
Ó débi kan tí wọ́n pè ní làráfì.
Àwọn ẹ̀mí kan ń bẹ láyé tí ń lọ àlùkìyámà.
Àwọn ẹ̀mí kan bẹ láyé tí wọ́n ń lọ àlùkìyámà.
Yọ pàdé ńbẹ̀.
Wọ́n pàdé ńbẹ̀.
Àwọn ẹ̀mí kan ń bọ̀ látàlùkìyámà wáyé tí wọ́n ti dáyé, wọ́n pàdé ńbẹ̀.
Àwọn ẹ̀mí kan ń bọ̀ látàlùkìyámà wá sáyé tí wọ́n pàdé ńbẹ̀.
Àwọn ẹ̀mí kan ń bẹ tí wọ́n ní wáyé rárá.
Àwọn ẹ̀mí kan bẹ àmọ́ àwọn ò ní wáyé tí wọ́n.
Sánmà ni wọ́n ń káàkiri.
Sánmà ni wọ́n máa pò yìí.
Wọ́n ń bẹ ńbẹ̀.
Wọ́n ń bẹ ńbẹ̀.
Ibẹ̀ wá ní àwọn àrùwáhù yẹn ti máa pàdé.
Ibẹ̀ ní gbogbo àwọn ẹ̀mí yìí ni ó ti máa pàdé.
Wọ́n máa gba mẹ́sẹ̀jì.
Wọ́n máa gba mẹ́sẹ̀jì ńbẹ̀.
Wọ́n máa sẹ́ndì ẹ̀.
Wọ́n máa fi ránṣẹ́.
Làráfì àwọn ẹni rí ń bẹ.
Làráfì àwọn ẹni rí ń bẹ.
Yuhi ba'duhum ila ba'd. Yóò máa fi ìránṣẹ́ síra wọn.
Wọ́n máa fi ránṣẹ́ síra wọn.
Àwọn ẹni Ọlọ́run.
Àwọn ẹni Ọlọ́run.
Àwọn wòlíì.
Àwọn wòlíì.
Wọ́n máa rí àwọn ànábì kọ̀ọ̀kan.
Wọ́n máa rí àwọn ànábì kọ̀ọ̀kan.
Al-ma'alim wal-ma'arif wọ́n máa fi ránṣẹ́ sáyé.
Àwọn ìmọ̀ àti ìdánkanmà wọ́n máa fi ránṣẹ́ sáyé.
Ẹni tí ń lídìí gbogbo ànábì Hadar.
Ẹni tí ń lídìí ẹ̀ lànábì wa Hadar.
Àtànábì Isa àti Idris.
Ànábì Isa àti ànábì Idris.
Àwọn mẹ́rin ni.
Àwọn mẹ́rin.
Àlàráfì kejì.
Làráfì kejì.
Àwọn ẹni bí ni o.
Àwọn ẹni bí ni.
Àwọn tí ń lídìí bẹ̀ wọn.
Àwọn tí wọ́n ń lídìí bẹ̀.
Ṣètánì jẹ́ kan bẹ̀.
Ṣètánì jẹ́ kan bẹ̀.
Hárútà àti Márútà jẹ́ kan bẹ̀.
Hárútà Márútà wọn náà jẹ́ kan bẹ̀.
Àti àwọn àfárí.
Àtàwọn àfàrí ìtùmí.
Ó kọ́ tá àfáà máa ń dákó tó bẹ̀rẹ̀ wá sí.
Ó kọ́ tí àwọn àfáà máa ń dá kí wọ́n tó bẹ̀rẹ̀ wá sí.
Ó kọ́ àwọn ẹ̀mí mímọ́ ni.
Ó kọ́ àwọn ẹ̀mí mímọ́ ni.
Àwọn ẹni rere.
Àwọn ẹni rere.
Fún iṣẹ́ ní èṣù.
Wọ́n iṣẹ́ ní èṣù.
Ẹ̀mí mímọ́ ni.
Ẹ̀mí mímọ́ ni.
Ẹ bá wo tíra ìsáwáka jọ́n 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 jọ́n.
Tẹ bá wo tíra ìsáwáka jọ́n jọ́n pẹlẹbẹ kékeré báyìí.
Àwọn ọkọ̀ òun bẹ́ẹ̀.
Ẹ bá wo ọkọ̀ náà bẹ́ẹ̀.
Àwọn bàbá wa wọn ò sì ṣiṣẹ́.
Àwọn bàbá wa jọ́n náà wọn àṣìṣe.
Bàbá wa farabalẹ̀ dáadáa pẹ̀lú báṣu tọ́lọ́ ń bọ̀ wá náà.
Tọ́ba wa farabalẹ̀ padà pẹ̀lú ìwà tọ́lọ́ ń bọ̀ wá náà.
Àwọn tí wọ́n sọ pé ẹ bá ń wádìí bàbá yìí.
Bàbá fi ní ká bá wọn wádìí àwọn ọ̀fọ́ wa yìí.
Wọ́n gbé tí Ádámù gbé kalẹ̀ yẹn.
Ní tí ṣé wa Ádámù gbé kalẹ̀ yẹn.
Bàbá rí jìnnà gan o.
Bàbá rí jìnnà púpọ̀.
Wọ́n wá ṣọ́ra.
Wọ́n wá ṣọ́ra.
Wọn ò fẹ́ jà fáyé.
Wọn ò fẹ́ jà fáyé.
Wọn ò fẹ́ kẹ̀yìn sálùkìyámà.
Wọn ò fẹ́ kẹ̀yìn sálùkìyámà.
Ló jẹ́ wọ́n gúnlẹ̀ dáadáa.
Ló jẹ́ kí wọ́n gúnlẹ̀ dáadáa.
Wọ́n fẹ́ pé ní tàfà yìí nílá níyàn.
Wọ́n fẹ́ ní tàfà yìí nílá níyàn.
Ní wípé àní káwọn èèyàn ó rí nǹkan ṣe.
Àní káwọn èèyàn ó rí nǹkan ṣe.
Bàbá ti kọ́ sínú tírà wọn.
Bàbá ti kọ́ sínú tírà wọn.
Mashakilu du'ati fi Garbi Afrika. Pírọ́blẹ́mù táwọn oníwàásí ní West Africa ó ní pé muharabatul faqr, muharabatul marad àti muharabatul jahl.
Màá bá tó lè jáde ilé kéwú ti pọ̀. Àbábà wọn á jáde tán tí ọ̀sán náà pọ̀. Ọwọ́ afaka ìjọ kò sí tó kàjọba fi ọ̀rọ̀ lé kéwú. Ilé ìwé gan wọn mójútó wọn. Ọmọ lọ́wọ́ jáde ilé ìwé ìjọba sọ pé lọ́wọ́ wáṣẹ́ o, ẹnìkan ní wáṣẹ́ fún ọ. Ọkàwé nìyẹn o. Kátó apẹ tó kọ́ tó lọ lé kéwú ìjọba rẹ̀ lé kéwú. Kí ni àwọn ọmọ kí wọ́n fi máa rí nǹkan jẹ, rí nǹkan ṣe, rí nǹkan ṣe ní dáadáa? Mo ṣe wá sí ẹ ní Bàrígà, mo ṣe lọrin, mo ṣe sẹ́rí dáadáa jẹ́ àìrí kan ṣe lọ́fà o. Ẹja wa táwọn ọmọ wọ́n máa ṣe. Ẹ̀yin sáláfíà fìjálẹ̀, ó kéda ó kéda, kéwú ti jẹ́ kéwú náà. Ìwà ló kù. Kírísítẹ́nì dẹ̀ mójútó àwọn tí wọ́n. Oníbàárà ọ̀pọ̀lọpọ̀ kiri o. Àwọn mùsùlùmí náà ni. Kí láàṣẹ tí ó jẹ́ fíkìrà jẹ̀díìdà ọpọlọ tuntun tá a fi kanra wá jọ. Ẹni bá ní nákàlí ọkà kókò jọ tí ọba ti lẹ́bọnú. Ẹ bàbá yìí wá ní nákàlí tọ́lọ̀ sí báṣù táwọn èèyàn débẹ̀ tí wọ́n ń bímọ. Ẹni wá sọ fún kóun débẹ̀ káàtà ń bí yá mọ́tò mẹ́ta mẹ́rin. Kí ni ń gbé fún yín tẹ̀ fi ń bímọ? Tẹ́ẹ̀tẹ́ yìí bá fún kíní kan ní wọn ní là wọ́n wá jìnnà dáadáa. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ àríra pẹ̀lú àfa. Àdúrà láti fún bó ti dóye o. Ọlọ́mọdé kọ́mọ yọ̀ọ́ra padà sí. Orí owó tó gbé wá kọ́ o, èmi náà lè fún olówó tó ju ẹ lọ. Èmi ò lówó tó, àmì mi náà lè fún un náà. Owó ní bá lè fún owó àlùbáríkà ni. Àmọ́ bàbá yìí ṣiṣẹ́ gan-an. Ẹnu rẹ̀ dá sí lówó ẹ̀ tó wọ́n yìí o. Bàbá tó ń gbé tí bá tó bẹ̀ sí fanáṣì ò ti já náà sí dáadáa rí. Nígbà tó ń yọ báwọn kí la fẹ́ lò ń bí kó ṣubú? Kí la fẹ́ lò ń bẹ̀? Ní tí bàbá wa ṣe mọ̀dírù wí náà nù. Àmọ́ manhaju sọ́fì ọ̀nà yìí ká dáàbò bò ó. Torí pé tá a bá dáàbò yọ bàjẹ́ jù báyìí lọ. Láwọn yẹn ti ń dún bóyè tí wọ́n ń pààyàn ní yẹn ń pààyàn, wọ́n tún wá ń pè wọ́n láàfáà. Wọ́n tún ń pè lọ́wọ́ tún dáàpọ̀ ẹ̀ mọ́ lọ́rin. Tó bá yẹ pọ́nà kan wà tá a lè fi yí àwọn èèyàn yìí pé ẹ̀rí báyìí, ẹgbàá báyìí, ẹ̀rí jẹ, ẹ̀rí mu. Àrùn tí ń ṣe yín ọ̀sán láì lọ ṣọ́ọ̀ṣì. Àrùn tí ń ṣe yín ọ̀sán láì lọ ilé ẹlẹ́bọ. Wọ́n máa gbé ọkọ̀ Ọlọ́run fún kó sì máa gbádùn ọkọ̀ síláyà nábì ìsánù. Ọlọ́run jọ máa ṣiṣẹ́. Kásàfí náà tún ṣiṣẹ́. Àlàsẹ́ náà tún dé sí i. Ìta sábà wù náà ni pé Ọlọ́run ní gbé ọkùnrin láì tiẹ̀. Ìta ni ò ní já ọkọ̀ mọ́lọ́run lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn náà Ọlọ́run jẹ́ ṣe kòńgẹ́. Àwa náà Ọlọ́run jẹ́ ṣe kòńgẹ́ o. Bàbá yìí kálukú ròyìn yìí o. Ọlọ́run má jà ti bọ̀ tán yóò burú o. Asma'ullahi al-husna kálukú dà ní ẹ̀rẹ̀.
Agbára méje tí ń bẹ láyé ọ̀kan nù. Ẹjẹ́ agbé látòkè, màláíkà agbára ni wọ́n. Àwọn ànábì lápapọ̀ agbára ni wọ́n. Ó di méjì. Àwọn àlìjànú agbára ni wọ́n. Ó di mẹ́ta. Àwọn oṣó àwọn àjẹ́ agbára ni wọ́n tọ̀tọ̀dọ̀ Ọlọ́run ọba wa ẹni bá ní òsì wèrè ní parọ́ ni. Ká gbà pé wọ́n ń bẹ ká kọ́lọ́ jù wọn lọ òun lọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ òsì níbẹ̀ náà wọ́n ti sọ fún ọ pé báwọn ń bẹ báwọn òsì.
Ó di mẹ́rin.
Ó di mélòó?
Mẹ́rin.
Àtàjẹ́ àtòsó kíláàsì kan náà wọ́n jọ wà.
Náà ó di mẹ́rin.
Wọ́n ti tẹ́pọ̀ ní.
Náà.
Ọ̀kan lákọ̀ ọ̀kan ní Ó di mẹ́ta.
Abo.
Àwọn màláíkà, àwọn ànábì, àlùjànnú, tọ́ àtàwọn oṣó àjẹ́.
Àwọn àlùjànnú. Àjẹ́ ó di mẹ́rin.
Ẹ̀bùn Ọlọ́run sì ni o, gbogbo àjẹkọ́ ni ọ̀dá o. Àwọn àjẹ́ dáadáa ń bẹ tán táyé ṣe tí wọ́n jẹ́ mọ̀fàtí al-khayr wa magalika shar. Gẹ́gẹ́ bá a ti rí wòlíì náà ti ń jẹ́ awliya shayatin. Tó ẹ bá bọ̀ ọ́ lájẹ́ dúpẹ́ sí àwọn wa lò dáadáa. Èyí náà mọ̀ kí funfun ń bẹ, dúdú ń bẹ, èyí tí ń tọ́ ayé ṣe ń bẹ, èyí tí ń ba ayé jẹ́ ń bẹ, èyí tí ń bẹ nú àfa, tí ń bẹ nú pásítọ̀, tí ń bẹ nú ẹlẹ́sìn, bẹ́ẹ̀ náà ní ń bẹ nú àjẹ́ náà. Èyí ṣe pé abálájẹ́ ni oníbẹ̀ ni Ọlọ́run ló bùn mi. Ogun tó bá fi ṣe ni. Èmi èyí sàjẹ́ ń kún àjẹ́ ni ọmọ náà. Wọ́n lè lo ẹ màmí ni àjẹ́ lèmi. Ṣùgbọ́n tí n fi ṣe rèé. Abala àfa ni ọ̀sà pa àfa ni ọ àmọ́ tó fi ṣe. Ọmọ yẹn tó yí tó ti yí lérí ọmọ yẹn tó ti bá tiẹ̀ yẹ. Yéé ṣe gbogbo àjẹ́ ni ọ̀dà wòlíì pọ̀ nù wọn, òjíṣẹ́ Ọlọ́run pọ̀ nù wọn. Náà
Ó di mẹ́rin.
ọ á kó àwọn ológun odidi sáfù kan làwọn tí ìsàjẹ́ tí ìsàfà Ọlọ́run fi sírò asrar al-awraq àti alifáàd Ọlọ́run fi mọ̀ wọ́n káwí láì jáwé jágbó tá à ń pè ní gèdè tá à ń pè láyàjọ́ tá à ń pè lọ́fọ̀ tí ó sì dáhùn. Ọwọ́ akun tó bá fi ṣe ní tó fi ṣe lọ́lọ́run fẹ́ lò.
Ó di márùn-ún.
Ó di márùn-ún. Wọ́n jẹ́ pé bí àfẹ́n wọ́n jẹ́ pé bá àwọn àfa àtò àjẹbápẹ́ bá kan ológun ògbé ń àfi tèmi ọ̀tọ̀ wọn wá àwọn bá ń ṣe. Àwọn akàwọn èmèrè.
Àwọn ẹ̀dá Ọlọ́run ni wọ́n, àṣírí Ọlọ́run ni wọ́n. Wọ́n wá kú tó bá fi ṣe.
Ó di mẹ́fà.
Ó di mẹ́fà. Láwàá tẹ̀sọ́ àwọn àfáà.
Pásítọ̀.
Pásítọ̀ ṣọ́ọ̀ṣì àti àfáà mọ́sálásí, àfáà náà là ń pè gbogbo wọn. Okùn tó bá fi ṣe. Gbogbo ló ní kíláàsì. Èyí tó bá dá rẹ̀ lójú kò ní lọ kíláàsì ẹlòmíì. Kí ló dé táwọn àfọ̀ dára wọn lójúmọ́ tí wọ́n ń lọ ilé aláwo, tí ń lọ ilé onífá, tí wọ́n wá lè tiẹ̀ náà ó sí lọ́dọ̀ Ọlọ́run mọ́nà. Táwọn náà wípé dákun ẹgbà wá, ọ́fíìsì lọ́hùn dàrú, àfa gbà mí. Àgbàlagbà ìyá wa lẹ́yìn àbẹ́ ni, àfi tẹ́ bá fi tọ́lọ́hùn yẹn jú ẹ̀. Àfi tẹ́ bá dó lọ́dọ̀ Ọlọ́run ni o, béèyàn bá takú sí i. O ní ríra rẹ gbàálẹ̀, o sì ní léèyàn gbàálẹ̀. Ẹ wo iye èèyàn tí bàbá ìmáàmù gbàálẹ̀. Ìlú yóò dàrú lásìkò tiwọn. A sì gbọ́ pé wọ́n gbégbé kúgbe wọlé bàbá. Gbogbo ọmọ àfáà ti gbégbé kúgbe wọlé o. Àfi ká gbóló àgbọ̀.
Kàṣì takú sí
Àfi ká gbọ́ lọ́ngbọ́ ká sì takú sí.
Bàbá wọn tó wọ ayé ọkàn mú mi ní omi. Bàbá wọn tó